I'm just going to take a quick break, okay? Oh, you're here? Let me find someone else. Good morning. Good morning. Wunmi? Wunmi? Èmi àti ẹ, until when you call your dog to order, eh? Tó o bá pe tá à ń wá sínsìn. Wunmi, I was talking yesterday. A lot of people said I was bashing you. A lot of people said I was subjecting you to dragging. Tí ẹ bá mọ ìdí ọ̀rọ̀, ẹ má dá sí ọ̀rọ̀. Torí tí n bá ṣẹ́ ìpè fún ẹlòmíì, ìpè máa mọ. Wunmi, you are ṣe mọ kéèyàn máa fi abẹ́rẹ́ gúnyàn, òun fi abẹ́rẹ́ gún mi, òun fi píìnì gún mi lókì. Of course you were not coming out to talk. I've been the one talking. Because o mọ̀ pé blocking lèmi àti ẹ wà. Ìwọ kọ́ ló ń jáde sọ̀rọ̀. Ṣé èpè sí pé ìwọ kọ́ ló ń instrument àwọn payment platform sí mi? Ṣé èpè sí? And the reason why I'm here this morning, Wunmi, call Tanwa now, Tanwa máa ba yí ẹ jẹ́. Tanwa, if you people did not understand everything I said, Tanwa was my auntie. Myself and Wunmi we are half sisters. Tanwa is my auntie from my father's side. Wunmi had no relationship with Tanwa. Kò mọ Tanwa rí. Wunmi lọ mú phone number Tanwa, according to Wunmi. Ó lọ mú phone number Tanwa lórí fóònù ìyá ẹ̀. Just because pé ó mọ̀ pé mi àti Tanwa ń jà. I get along láti July last year. Ó lọ mú phone number Tanwa. Ó pe Tanwa, wọ́n gang up against me. Ìyá Wùnmí, Tanwa gbé ìyá Wùnmí wọlé lẹ́yìn tí mo ṣèwé fún ìyá Wùnmí tán. Tanwa gbé ìyá Wùnmí wọlé. Gbogbo yẹn ò dùn èmi o. Àti kọ́ ni èèyàn kan náà ló mẹ́mi náà wọlé sí Amẹ́ríkà. But now, Tanwa kò ní da fún ẹ. Tanwa, ó máa ṣorí burúkú ni. You threatened to do some two things after Wunmi recorded me and sent my voice note to you. Wunmi, I wasn't calling you. I wasn't calling you. Àwọn olórí burúkú kan sọ pé èmi ń pè ẹ́ pé mo fẹ́ clinch mọ́ ẹ so bad. Mo fẹ́ close mọ́ ẹ so bad. Olórí burúkú yín náà lẹ sọ pé Karimot, let's go. Fàbúrò ẹ mọ́ra. Èmi kò ní burúburú kí bàbá ló dọwọ́ mọ́ òun lọ́rùn. Ìwọ ló ya àbúrò òṣì. I have siblings. I have five siblings from my father's side. Wọn dẹ̀ ń ṣe yamayama tó ń ṣe sí mi, wọ́n ń ṣe sí mi. I reach out to you. Àbúrò sábúrò. I called some, we got talking. We discussed to the point that I have to call someone to witness what our mother did to me. Wunmi, you recorded me and send it to Tanwa. Fi gbogbo ìgbésí ayé ẹ̀, nǹkan tó ń dùn ẹ́ nínú, fi búra sí pé wọ́n kọ́ ló record mi. Ta lẹni tó wà lórí ikọ́ yẹn pẹ̀lú èmi àti ẹ̀? They now ask you, you lied that you were not the one. Wunmi, bọ́ síta bó ṣe ṣépè ńjọ́ kìíní àná tá àyà ti kan tó accuse ẹ. Wunmi, bọ́ síta kó ṣépè pé wọ́n kọ́ ló record mi fún Tanwa. Tanwa, ó máa ṣorí burúkú ni o. The reason why I came out this morning, you said you were going to do two things when you go to Nigeria next month. You couldn't wait Till next month. You did one already. You threatened to arrest that lady. You said you are going to arrest her. And you say you are going to drag a 90-year-old father. You say you are going to drag a 90 years old father. Tanwa, you have called that man this morning. You have dragged that man. Wunmi, ṣó ti rí nǹkan tó dálẹ̀? Ṣó ti rí bó ṣe da ilé rú? Ṣó ti rí? Kò ní da fún gbogbo ẹ̀yin tẹ́ ń blame mi. Because I keep shouting, mo ń sọ fún yín nǹkan tí Wunmi ń ṣe lábẹ́lẹ̀. Wunmi recorded me and sent it to my father's family. My auntie. Auntie olórí burúkú. Tó pe rẹ̀ ní auntie. Is it by force? Ó ti ń enslave mi. Mo dẹ̀ ní enough is enough. Mo fẹ́ gbára mi lọ́wọ́ ẹ̀. Tanwa, I want to let go. Eh? Enough is enough. My birth mother cannot fight for me. Ìyá tó bí mi ò lè gbà mí lọ́wọ́ yín. Mo dẹ̀ ń sọ fún, is it a crime for me to say enough is enough? Ìyá gbogbo nǹkan tó ti ń ṣe fún mi láti kékeré, enough is enough. Ṣé mo bó ṣe embarrass mi, bẹ́ẹ̀ ṣe embarrass mi jọ kò mọ first son mi, àkọ́bí mi, ṣe mo bẹ́ ṣe embarrass mi lójú ìyọkọ mi. You planned it. You planned it with your mother. Níjọ́ kò mọ first born mi, ẹ embarrass mi láàrin party. Àwọn èrò party ló ń bẹ̀ mí pé kí n má ké mọ́. Mo dẹ̀ ní enough is enough. I want to go. Ìyá èèyàn ló máa ń kọ̀yà fúnyàn nínú ilé bàbá èèyàn. Ìyá mi ò dẹ̀ síbẹ̀ láti kọ̀yà fún mi. Mo dẹ̀ fẹ́ kọ̀yà yẹn fúnra mi. Wúnmi, ò ní ṣerú ẹ̀ mọ́. Sori pé àwọn olórí burúkú tí ẹ ṣì ń drag mi ní tèmi platform. Wo ní ìtòwà tó ìwọ tó record tó o bá gbéra ní ìsìn kó pe tá à ń wá sí ọ̀dà. Ó lóun máa ṣe nǹkan méjì, ó ti ṣẹyọ kan. She called a 90 years old man this morning. Tí sórí tí àtàtàkì bá gbé máa yẹn, máa yẹn wà níbi tó ti káyà sókè. Ó jí pé bàbá 90 years old ní tó 5 ní Naija. Kò lè jẹ́ kílẹ̀ mọ́. Tó bá fẹ́ ní wèrè tó fẹ́ ṣe kó ṣe. Ó pe bàbá yẹn ní tó 5 ní Nigeria time, bàbá 90 years old. Ó ń threaten bàbá yẹn pé òun máa wá fọlọ́pàá mú ọmọ ẹ̀. Èèyàn tí òun ṣàgbàlagbà gan tó bá sọ pé òun máa fọlọ́pàá gbọ́mọ ẹ̀, ayé ẹ̀ máa já. Ká tó wá sọ pé ó sọ fún bàbá 90 years old pé òun máa fọlọ́pàá gbọ́mọ ẹ̀ ní next year. Gbogbo ẹ̀, nobody should tell me to stop. Wunmi, you are not coming out to talk, but òun fi abẹ́rẹ́ gún mi lábẹ́lẹ̀. Òun fi abẹ́rẹ́ gún mi. Wunmi, ṣé Ògúnbáyọ̀ ló ń jẹ́ ni? Ṣèbádébánjọ ló ń jẹ́? Àbó lórí burúkú ni ẹni Wunmi. Wunmi, stay away from my father's family. I am saying it. Stay away from my father's family. Tó o bá dẹ̀ stop, I'm not going to stop. Táwa máa ba yí ẹ̀ jẹ́, ṣó mọ̀ pé ò rí táwa sójú rí? Ò rí táwa sójú rí video call ẹjọ́ ṣe. She threatened to do two things. She said she will call the 90 years old man and threaten him when she comes to Nigeria next month, and she's going to arrest her son. Her son. She has called the man and she has threatened the 90 years old man. Sori, tó ayé ẹ bá fẹ́ bàjẹ́ tán pátápátá, Wùnmí, jẹ́ kó di next year. Ṣebí next month, ṣebí next month ní iléyá, jẹ́ kó di next month iléyá. Kí Tàǹwá lọ fi ọlọ́pàá gbé àǹtí yẹn. O ti ń ṣe tipẹ́, o ti ń ṣe gbéborùn tipẹ́, eléyìí ló máa ṣe gbẹ̀yìn. Wùnmí, o ti ń da lérú tipẹ́, eléyìí ló máa dàrú gbẹ̀yìn. Lẹ́tà go Tàǹwá, tó o bá wá fi ọlọ́pàá, ṣé o mọ̀ pé ó ti pe bàbá yẹn, so ti threaten bàbá yẹn. Tàǹwá, tí o bá fi ọlọ́pàá gbé àǹtí yẹn ní next month, kò ní dáa fún ẹ. Ó máa ṣorí burúkú gbẹ̀yìn ayé ẹ ni. Tí o bá fi ọlọ́pàá gbé àǹtí yẹn ní next month, you have threatened a night her father this morning. You have threatened her father this morning, a 90-year-old man. You called him around 5 o'clock this morning, and that man is terrified now. One okùn threat kan. The second threat ni pé o máa lọ sí Naija, o máa lọ arrest àǹtí yẹn, o máa ná owó ọwọ́ ẹ̀mí náà, máa ná owó ọwọ́ ẹ̀, owó ọwọ́ mi. Àǹtí yẹn ò lè lo, tó bá lo 10 minutes ní station, kò sọ pé ọmọ àlè ni mí. Ṣùgbọ́n Wùnmí, ìwọ ló máa forí kó o. Ìwọ ló mọ bó ṣe ń record èèyàn tó ń send ẹ̀ káàkiri. Ayé ẹ̀ máa bàjẹ́ sórí social media ni.
Because I was talking about it. And people said, forgive your sister, forgive your sister. Which sister? A good sister will record her own sister and send it to the sister's father's family. And not just the family, the enemy of the sister. You know this person is an enemy to your sister. You stole, according to you, you went to your mother's phone. You took Tanwa's number. You took Tanwa's number from your mother's phone. You called Tanwa. Both of you started ganging up against me since last year, October last year. I'm coming out now because enough is enough. Remember, you and Tanwa started ganging up against me since October last year. As if before that, you took my biological father's phone number. My Wunmi, gbogbo nǹkan tó ń ṣe táwọn àwọn followers ẹ̀ tí wọ́n mọ̀. These are the things you've been doing underneath. Underneath. You only saw my biological father once at my wedding. I invited you to my wedding at Ikorodu Registry. You saw my father once. So, inú wa bí ẹ títí o fẹ́ fẹ́ o rẹ́ ní fẹjọ́ sùn. Our mother gave you, àbí your mother gave you my father's number. We were not the same father. My mother, your mother gave you my father's number. You called my father the first time. You called him the second time. You called him the third time. Until when my father said, Wunmi, o kì í ṣọmọ gidi. Wunmi, o kì í ṣọmọ gidi, lọ wábi jókòó sí. Ẹ̀gbọ́n ẹ̀ tó ń fẹjọ́ ẹ̀sùn mi, ṣó mọ gbogbo wàhálà tẹ̀gbọ́n ẹ̀ ṣe lé ẹ lórí? Ẹ̀gbọ́n ẹ̀ yẹn ló wá ṣé nǹkan tó yẹ kó fi sọ fún ẹ̀gbọ́n ẹ̀ rẹ̀. That was the reason why you stopped calling my father. If not, you will still be calling my father to report me. My father put you to your place. Wunmi, tí threat méjì ó ti ṣẹyọ kan, ó ti ṣẹyọ kan. Tẹ́ni tí n bá dẹ̀ ṣe bàbá yẹn, if anything happen to that man this morning, Wunmi, if anything happen to that man this morning, mo máa ba yí ẹ̀ jẹ́ síbí báyìí. That man that they call that is terrified right now, if anything happen to him, mo máa ba yí ẹ̀ jẹ́ sórí social media sínsìn. Ìwọ tó mọ bó ṣe ń record tó ń send ẹ̀ kiri, má pé tá à ń wá olórí burúkú tẹjọ máa ń ṣe meeting, má pé tá à ń wá. You all should ask Wunmi, why is Wunmi having relationship with Tanwa? Is Wunmi an Ogunbayo? Wunmi is an Adebanjo and she's an Aloba. Let us stick to the Adebanjo and Aloba and stop messing up the whole Ogunbayo. Enough is enough. Jẹ́ kí nǹkan kan ṣe bàbá yẹn. Ọmọ wọn tẹ́ fẹ́ lọ gbé ìyẹn ti wà lọ́nà sí, ó ti fẹ́ lọ yọjú sí bàbá yẹn because the man was so terrified. Ó ti fẹ́ lọ yọjú sí bàbá ẹ̀. Jẹ́ kán débẹ̀ kan sọ pé nǹkan ṣe bàbá 90 years old yẹn. Wàá rí i pé tí n bá máa jáde tán, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Wo lórí burúkú ọmọ yìí. Daleru daleru, you are not coming out to talk, but òun fi pin òfin gómi lábẹ́lẹ̀. I only called you and èèyàn, why are you recording me? Why would you even record me in the first place? Why would you record me? How can a okay, you are saying she's my blood sister, she's my blood sister. If she's my sister, why will she record me? So this life has turned to something else. You cannot even have, so it is so crazy now. You can't have a conversation with your own siblings anymore. So the life now have turned to social media life. You can't have an honest conversation with your own siblings anymore. She recorded, tó bá record me, butter. Wunmi, butter, if you did not record me and send it to Tanwa, butter. Wà tí Tanwa ẹ máa jọ sórí burúkú papọ̀ ni. Kò ní dáa fún ẹ láyé. Àti wà tí Tanwa kò ní dáa fún ẹ. Ṣebí o mọ bó ṣe máa ń ṣe disclaimer sórí page ẹ. Why tó o ṣe disclaimer sórí page ẹ pé káwọn olórí burúkú tó kó jọ lórí Temi platform, Temi platform, gbogbo yín, you've been dragging me since yesterday. Me, I'm not scared o. I'm not scared. Ẹ̀yin lẹ máa báyé Wunmi jẹ́. Ẹ jẹ́ kí n kọ́kọ́, let me deal with this one that she met, that she caused for herself. Let me deal with that one first. Ìwọ gangan ló ń pè ní green snake under the green grass. Why would you record me and send it to my father's family? Why? What relationship did you have? You have never set your eyes on Tanwa before. You took her number. Your mother gave you. How can a mother give birth to a child To another father and now gave another child that she gave back to another father, two different father. So you now gave one of them the number of an auntie to fight that daughter, that child. Ilé tẹ́ bí mi sí, ẹ fún mi ní nọ́mbà ẹ̀gbọ́n àbúrò bàbá mi, kán jọ conspire against me, ẹ kán jọ conspire against me. Ẹ tẹ́lẹ̀ máa bá bọ̀ nbẹ̀, àfi tó bá jọmọ àlè ní mí nínú ilé yẹn lókù lẹ́ẹ̀ní bẹ́ẹ̀ tẹ́ bọ̀ nbẹ̀. Ń ṣọmọ àtọ̀hún ìwà ò tí bá jọmọ àlè nínú ilé yẹn lẹ́ẹ̀ní bẹ́ẹ̀ tẹ́ bọ̀ nbẹ̀.